Ìtọ́rùbọ̀ tẹ́bọ̀rẹ̀ ọ̀dà wọn ní ọ̀gá akínmọ̀lẹ̀ ọjà rẹ̀ ẹbọ ní ọ̀sẹ̀. Ọgbẹ́ bọ̀m̀bẹ̀ orúbọ gbẹrù ó dẹrù. Ó yẹ wọ́wọ́ níbọ̀ wọ́ọ́rẹ́ wọ́wọ́rẹ́ ńlá bá ń lẹ́sẹ̀ ọ̀gbẹ́ òrìṣà.
Ifá ní a kì í.
Bàbá bá mi kífà.
Ọ̀rúnmìlà ní a ṣe yín pẹ̀lẹ́. Bàbá, Ifá ní ẹ̀yìn orí owó látọ̀run. Kódà gan àti lọ́lá yín gan ò jìnnà mọ́. Àmọ́ sùúrù tó lọ́jọ́ ni.
Ẹ wo bàbá, àtẹnimẹ́ni ó dàbí àtànàmánà. Ṣé rí ohun tẹ́ sọ yìí, mo ti gbọ́ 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 láìmọye ìgbà pé màá lówó àmọ́ kí n ní sùúrù. Bàbá, mo ti ń gbọ́ kíní yìí sìn kò ń sọ̀rọ̀ ọdún 10. Bàbá, ìgbà mo á fẹ́ ní sùúrù dà, ṣé ìgbà tẹ̀yìn bá tán lẹ́nu? Ìgbà tẹ̀yìn bá dẹ̀ tán lẹ́nu kí n fẹ́ fi jẹran òun? Ẹ wo bàbá, mi ò lè ní sùúrù mọ́ o, sùúrù náà ti sú mi. Bàbá, ẹ bá mi dọ́gbọ́n sí i, ẹ jọ̀ọ́ bàbá.
Ẹ fẹ́ dọ́gbọ́n sí i.
Ẹ wo bàbá, ẹ bá mi dọ́gbọ́n sí i.
Ká dọ́gbọ́n sí i.
Mi ò lè ní sùúrù mọ́.
Ifá náà sọ bẹ́ẹ̀.
Ifá ní ọgbọ́n ṣaráṣará ní ìṣàwọn oníkọ̀ Haúsá. Ibi ọgbọ́n ti gbé ń pọ́n wọn lọ́wọ́ bí abẹ. Wọ́n ní ọ̀gá akínmọ́lẹ̀ ọjà rí ẹbọ ni wọ́n ṣe.
Tá a bá ní adọ́gbọ́n sí i, ó lè pa wá lọ́wọ́ bí abẹ.
Ẹ wo bàbá, ikú lónìí, ọ̀rọ̀ lọ́la. Ikú òní ó lè má jẹ́ àdúró jẹ́ ọ̀rọ̀ ọ̀la. Bàbá bá ń ṣe nǹkan tẹ́ máa ń ṣe. Ẹ wo bàbá, èmi ò lè ní sùúrù mọ́ o. Ẹ ṣáà bá mi ṣe, ẹ bá mi dọ́gbọ́n, bí bá ṣe máa ṣe, ẹ bá mi dọ́gbọ́n sí.
Ká dọ́gbọ́n sí i.
Bẹ́ẹ̀ni.
Bẹ́rù bá wá kùnkè, bó bá wá kanlẹ̀, ó ní bí àgbé ká.
Ṣé ibi tẹ́ máa gbé káyẹ̀ sí òun kọ̀ọ̀kan mo fẹ́ kí bá mi ṣe. Ohun tó bá máa gbà bàbá.
Ọ̀nà ọ̀la, ọ̀nà ọ̀la, orí jọ̀wọ́ gbé mi débi re. Ẹlẹ́dàá tó dá mi sáyé jọ̀wọ́ mú mi gba ọ̀nà ọ̀la mi, kí n má ṣọ̀nà bàláyé káyé mi rójú ọ̀nà ọ̀la. Ọ̀nà ọ̀la, ọ̀nà ọ̀la, orí jọ̀wọ́ gbé mi débi rere. Ẹlẹ́dàá tó dá mi sáyé jọ̀wọ́ mú mi gbà ọ̀nà ọ̀la mi o, káyé mi rójú o. Tá a bá tọ̀nà tó rí dání mọ́ ìrìn àjò délé ọ̀la kò ní pẹ́. Àìgbọ̀nà tó yẹ ká gbà ló mú ní tàràkà láyé láìsinmi. Orí látọ̀nà ènìyàn láyé, orí ẹni gangan lóògùn àwúre. Torí bá ti fọ̀nà ọ̀la hàn ní àbùṣebùṣe. Orí mi gbè mí ó dákun fọ̀nà ọ̀la hàn mi má jẹun wáyé asán. Jẹ́ ń gbáyé ṣe rere, mú mi gbọ̀nà ọ̀la. Orí gbè mí ó.
Àlàáfíà ni.
Salamu alaikum.
Alaikum salam.
Ẹ káàbọ̀ Aláàjì sà.
Ẹ kúlé.
Ẹ rárá sà. Ọmọ ìyá yín ló lè kẹ́ sà. Ẹ lọ́fíìsì o.
Ah, rárá rárá, mo jáde lásán ni.
I think I'm so. I think I'm so.
Òyìnbó nìyẹn.
I think I'm so. Mo ní mo rò bẹ́ẹ̀ náà pé ẹ lọ́fíìsì ló fà.
Ọ̀gbẹ́ni, tó bá fẹ́ lọ sí iléèwé ẹ̀kọ́ àgbà jẹ́ kí n mọ̀.
Kò sówó ni, káàkiri mo rówó ni, àti pé ìmọ̀ bí ẹ sì ń gba ọkọ̀ là níbẹ̀.
Kí ni là ń ní ṣe pẹ̀lú à ń kọ́ òyìnbó àbá à ń kàwé? Ẹ gbúrò àwọn Professor Akínwùmí Ìṣọ̀lá, àwọn ọ̀jọ̀gbọ́n tó kọ oríṣiríṣi ìwé bí àwọn olè kú nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n kọ́là.
Àá, wọ́n nílà, wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ èdè Yorùbá. Ẹ tó bá serious, tó bá ṣetán, jẹ́ kí n mọ̀.
Àwọn náà kọ́ làbí tèmi.
Lọ́kọ́lá.
Ìlà àwọn ò lè pọ̀ tó tèmi, tèmi pọ̀ gan wa.
Màá rán ẹ lọ tó bá rẹ́dì.
Àìsí yọ̀dà wí sà. Màá wá sọ fún yín sà, mo squares, mo squares, mo fẹ́ lọ.
Ẹ wo ọ̀gá, ẹ má bínú o. Èmi kẹ́ ń wo pé ẹ bá ṣàkíyèsí ẹ rí i pé bàbá ti dàgbà, wọn ò tí lè kàwé mọ́. Ẹ má fowó jóná o.
Orí ẹ̀ gbalẹ̀ sà sí andádì ẹ̀mí ẹ̀ ṣe ń bẹ ní Gànà, ṣé wọ́n dàgbà kọjá ọpọlọ wọn, wọn ò lọ́pọlọ tó ń fi lè lọ léèwé, alọ́ mọ̀ọ́rọ̀ sọ, òkú gbé ẹlẹ́nu sún yín.
Ọ̀dà ọ̀dà ẹ̀ ọ̀dà ọ̀tọ̀ ìṣe náà ẹ wò, mi ò fẹ́ èdèkéde nínú ilé.
Ṣọ́ ẹ̀.
Ilé Ọlọ́run nílé, ilẹ̀ mímọ́ sì níbí, ẹ yé pèdèkéde bí ṣe sọ ṣáájú.
Tó bá ti yá ọ, jẹ́ kí n mọ̀.
Ọ̀rẹ́ mo ti mọ̀ ẹ ṣe gbọ́sà, ẹ ṣe gbọ́sà o, more blessings, ẹ ṣe o. Ìgànnà sọ pé orí ẹ̀ burú bí orí egun ti léwèrè. Kí ló dé tó ọmọ takùn mi náà? Èyí ló ń fẹ́ ra mi lọ léèwé, ó ń bá mi sọ pé èmi ti dàgbà. Ṣé tí n bá kọlà mi kọlà sọpọlọ ni? Ṣé ọpọlọ mi dàgbà ni?
Ìbí ayé yìí ní nǹkan ṣe. Ìbá ayé yìí ní nǹkan ṣe.
Ayé mi ló tó ṣe.
Nígbà yẹn bá kàwé pẹ̀lú ọjọ́ orí yín, kí lẹ fẹ́ káwọn ọmọ yẹn kà?
Orí ẹ ti gbálẹ̀. Orí ẹ gbúdọ̀ bọ̀ díẹ̀ sá ti fi garawa tó lé orí ẹ gbálẹ̀. O rò pé èmi kan ṣé wọn dàgbà báyìí? Àgbà mélòó mo dà báyìí?
Ẹ dàgbà tó báyìí.
Mo dà.
Ẹ dàgbà tó báyìí.
Ẹlẹ́nu gúngún òsì. Ìjọ tí mo sì máa tó ẹ ọmọ àmọ́.
Kí ni ni?
Máa tó ẹ bàjẹ́.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ mi fọkọ o.
Ọlọ́run.
Kẹ́ tó máa wọ́ọ̀dì kí. Ẹ bẹ́ẹ̀ mi fọkọ o.
Lọ́tọ̀.
Ṣẹ́rí, ẹ ní bínú ni pé mo fẹ́ gbà kókó yín. Ṣẹ́rí, ọ̀rọ̀ ara mi ní kọ́ mí lómi náà o. Mo ṣe ní pè yín nígbà mo rí pé àrá ẹ̀ sọ̀rọ̀ lálẹ́ àná nígbà tá a wọlé. Ṣẹ́rí, èmi tẹ́ ń wò yìí, bá mi ìyàwó mẹ́rin wọ́n fẹ́. Àìsí fẹ́ ìyàwó kan ní mọ̀lẹ́bí wa. Yíyan yín ní sì ti ń jẹ́ tí ti mọ̀, ń gbọ́dọ̀ tó ń lọ ta kí n tó ní ń lọ fẹ́ obìnrin mọ́, ìní mọ̀ wá tí wọ́n máa wò. Wọ́n á wò ó pé igi súnmọ́gi lọ́bọ fi ń ṣakọ. Pé àwa tá jọ wà ní àyín ká jọ kọ́ ọmọ lùbọ̀kọ́ kí n máa ṣe lọ́kọláya láàrin ẹ̀yin méjèèjì. Ń gbọ́ jẹ́ pé kò kú síbi tẹ́ ń lẹ náà, ìyàn yín lẹ́ gbó sí, àbí? Ń tẹ́ ń gbé lọ́ta ká kúkú máa yanjú ara, ká máa yanjú ara wa náà lé.
Ọ̀rọ̀ tó tiẹ̀ sọ ó dáa, àmọ́ kò mú ọpọlọ kankan wá, ọ̀dẹ̀.
Nǹkan tó dá mọ́ àwọn ọ̀lẹ náà wò, ọ̀lẹ ò níṣẹ́ lápá, ó wá pe àwa méjèèjì, kémi jẹ́ ìyáálé kóun jẹ́ ìyàwó. Ó tiẹ̀ tún rò pé kó o pè wá lẹ́yọ kọ̀ọ̀kan, ó wá pè wá papọ̀. Ó jẹ́ tẹpá mọ́ṣẹ́ dráìvà ẹ̀. Ọ̀dẹ̀.
Yẹ́misí. Wọ́n náà tán bínú lọ. Kò sí jẹ̀gbẹ́, kò sí wàhálà. Ọlọ́run bá yanjú ẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan. Ńgbà Ọlọ́run bá sì ti ṣe tọ́gà bá ti pààrọ̀ aṣọ mi tí ti ń wọ súùtù, ń jọ yín lójú, ń yà yín lẹ́nu.
Àbẹ́rẹ́ rẹ ni tí mo ti rò pa jọ ń wo fíìmù. Fóònù ló ń tẹ̀, kò tiẹ̀ gbọ́n tí mò ń sọ. Kí ló mú ẹ tó já wọlé báyẹn?
Ẹ má bínú. Ẹnìkan ló wá bá mi, ó ní ọkọ̀ gbá Lúkú.
Lúkú wo?
Lúkú kẹ́nẹ̀ ni.
Ìsinsìnyí ni dáàdì rán wọn ṣẹ́ náà.
Tálájí ránṣẹ́ nísinsìnyí.
Nísinsìnyí.
Nísinsìnyí làlájí ránṣẹ́.
Nísinsìnyí ló jáde.
Ta ló wá sọ fún ẹ?
Ẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó wà ń ta.
Ń bẹ́ẹ̀ ta.
Ìṣó mẹ́. Ọmọ ọlọ́mọ.
Yeah, come in.
Mr. Basit.
Oh.
Ah ah. My brother.
Báwo ni ṣe?
How far now?
Wà dáa.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo sáré parí iṣẹ́ tí ó wà ní tébù mi.
Yéè! Ọmọ AC inú ọ́fíìsì ẹ̀ yìí ó ń gbà burúkú burúkú, tó bá mọ oòrùn tó ń mú sàlẹ̀ yẹn kò easy rárá. Dàbẹ́. Alpha, ṣé o lọ sí birthday dí wọn mọ̀ ni àbí o tí conclude?
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi lọ náà. Time tẹ́yìn bá fi lọ sí party yẹn, èmi fẹ́ dọ́dọ̀ Rukiyat kí n lè yọjú sí.
No. Ah, ó ṣe pé orúkọ ẹ ló pa mí lẹ́rìn, Rukiyat.
Well, tó bá ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni.
Ọ̀rẹ́, kí ni nǹkan tó rí lára ọmọ yẹn gangan náà? Ṣé ṣó fẹ́ fẹ́ ni? Àbò fẹ́ yọ tójú ẹkùn bẹ́ẹ̀?
Well, Ṣẹyẹ, she's my wife to be.
Are you serious?
Exactly.
Oh, congratulations.
Oh,
I'm so happy.
Oh, Ó ṣé.
Ah, ọ̀rẹ́ mi, inú mi dùn fún ẹ gan. At least wàá tiẹ̀ kúrò ní level àpọ́n yìí.
Bẹ́ẹ̀ni.
You understand? But ṣé torí pé ọmọ yẹn ń borí ló ṣe láìkẹ́ ni àbí because mi rí nǹkan tó mi nǹkan tó rí lára ọmọ yẹn ò tí ì yé mi.
That is exactly the reason. Bẹ́ẹ̀ni.
Basit, kí ló ṣe é tó ṣe bí bọ̀ lọ? Ìgboro lájọ wa, má máa dọ́là rẹ̀. A má máa dọ́là, má máa ṣe bí ẹni pé òun mọ bó ṣe ń lọ. Bọ̀bọ̀ bó lè gbẹ̀járe, ó rẹ̀ ó jẹ́ kí máa kí ló máa bí mi torí pé mo ń borí. Àìmọye ẹlẹ́yà nígboro. Àwa ìyọ́ máa ń gbé káwa mọ́ ni. Ó dà aṣọ fẹ́ gbọ́, gbogbo àwọn ẹlẹ́yà mi ó dà mí tí mo tẹ́ ti wọ̀n mọ́. Ọ máa ń gbé wá báyìí lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ló ń ṣe ẹ́? Òun á fẹ́ kọ́ wọn máa fi bread Kó máa fi kọ́ ẹ lómi ọbẹ̀ lọ. Má máa dọ́là rẹ o, má máa dọ́là rẹ àtọ́. Ìwà ní kò wo, má wò pé ọmọ kan da ó da yẹ̀rì borí àgbàgbé o.
Ṣẹ̀yẹ, kì í ṣe Rukiyat tèmi. Ẹ kí n sọ fún ẹ, ọmọ tí mò ń sọ ń pa èyí fún ẹ, ọmọ tó pé lẹ́sìn ni. What else do you need in a woman? What else?
Jọ̀ọ́, má bínú, hold on.
Ẹni tó bá ti pé lẹ́sìn, ó máa níwà. Ti pé ní ẹ̀sìn bẹ́ẹ̀, ọmọ gidi ni.
Hello? Hello there. Báwo ṣó okay? Yeah, ṣorí meeting kan ló sáré come up. Ọ̀gá kan sáré pé gbogbo wa ní pé ká dúró fún meeting. Má bínú, má bínú. In short, mo kàn sáré kúrò láti wá gbé call ẹ ni. Ò gbọ́dọ̀ mọ̀ pé mo bọ́ sí corner kan wá gbé call ẹ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run kọ́ fún. Màá pẹ́ dé o. Màá pẹ́ díẹ̀. Kò sí wàhálà. Ó ṣé díẹ̀. Àní kó má worry pẹ̀lú yẹn. Màá bá ẹ sọ̀rọ̀ later ṣùgbọ́n. Má bínú. Yeah, bye, bye, bye. Ah, ah. Kí ló dé tóbìnrin máa ń like kọ́kọ́ máa lóyún fún wọn necessarily náà?
Kí ló dé tí ìwọ náà ń parọ́ fún?
Parọ́ fún. Ẹ ṣé wo mọ̀ wípé irọ́ lèèyàn fi ń bóbìnrin lò ni? Èèyàn máa fi irọ́ díẹ̀ díẹ̀ sí nǹkan téèyàn bá ń ṣe. Tó bá lọ fẹ́ máa ṣe the man is good always, wọ́n máa sọ ẹ̀ dàrin dín. Ah, gbogbo kí ló ń ṣe ẹ̀?
Sórí ìfẹ́ tòótọ́ kò ní ṣe pẹ̀lú irọ́, ẹ̀tàn àbí tinú mi ni màá ṣe. Torí pé ọmọ ètè mọ̀ pé ó máa ń parọ́ fóun, nítorí ẹ̀ ló ṣe máa ń lọ ilé fún. Ṣẹ̀yẹ, change for once, at least for once.
Sórí ọ̀rọ̀ mi ò yé ẹ because tó bá yẹ pé o ti wà nírú level táwa wà, o máa understand. Look at me, yeah? Look at my hand. Can you see it? I'm a married man, a responsible man. Bí tèmi,
Ó fara hàn pé responsible.
Yeah, because o ò lè mọ bó ṣe ń lọ. Tó bá yẹ pé o ti marry ni wàá mọ bó ṣe ń lọ. Wàá understand.
Èmi ò fẹ́ marry kí n tún sì rí bíi tiẹ̀. Ẹgbẹ́ mo sọ. Rukayat. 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 Ìjà àbẹ̀dà.
Má bínú dẹ̀. Mo kàn ní kí n sáré fọ àwọn aṣọ kékeré yìí ń ta ni. Torí ẹ̀ mo fi lò já.
Eléyìí ò dáa. Gbogbo ara ẹ̀ ń ta gbangba. Ó dẹ̀ mọ̀ pé kò tọ́ súnà. Kò dáa.
Inú compound mo wà, mi ò sí ń ta.
Ìgbà náà ń kọ́ inú compound táwọn èèyàn bá ń kọjá lọ, ṣé wọn ò ní máa rí gbogbo àlàáfíà ara ẹ̀ ń ta ni?
I'm sorry.
No, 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 no. Dídé kó lọ change ara ẹ̀.
Jẹ́ sáré change.
Kò bá jẹ́ pé àárín compound ló wà, wàá múra bí mùsùlùmí òdodo.
I'm sorry dear. I'm sorry.
Èmi ò fẹ́ràn àwọn aṣọ.
Ah, ẹ̀gbọ́n, Ọlọ́run, mo rí yín, mo fọ́. Ah, ẹ̀gbọ́n rèé.
Báwo ni?
Ah, ẹ̀gbọ́n, kò dá báyìí. Sọ bẹ́ẹ̀ máa ń wá sádùúgbò mi tẹ́ kí n jẹ́ kí n mọ̀ lélẹ̀.
Kò sígbà tí mo wá wá bí tí mi ò kí ń béèrè lọ́wọ́ Rukayat.
Really?
That's true.
Ẹ kò sí wèrè múlẹ̀ tí wàá rí nìyẹn, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ ó ti yé mi ju bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Kó tó wọnú ilé, ó máa dún ní alátẹ.
Bó ṣe máa ń dún àbí? Ó yá tuálà.
Ó ṣì ní details ẹ̀.
Ẹ̀gbọ́n kan báyìí, Ọlọ́run, mo lóyà gan o.
Kò sí wàhálà. Ṣe jẹ́jẹ́ o. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Tuálà.
All right.
All right, then, thanks.
Alpha.
Kí ni?
Kí ló ń jẹ́ kí ni? Dá mi lóhùn jọ.
Wá aṣọ máa frustrate life mi ni, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni?
Ó mọ nǹkan tí mo sọ, dá mi lóhùn, má waste time mi now.
Gbà gbà gbà.
Rúkà, kí lélẹ̀?
O ò dẹ̀ ká.
Láì tí ìka ilé, mo mọ nǹkan tó lè wà ń bẹ̀ náà. Ah, Rúkà, kí ló ń ṣe ẹ́ náà? Má máa gbé yẹn wá náà. Ah, kí lélẹ̀ tó ń kó jáde?
Well, ojú ẹlẹ́dẹ̀ rí everything. Bó ṣe kó fún mi ni mo kó fún ẹ yẹn.
Kò sí wèrè, àá fi pábẹ̀ náà ni. Kò yẹ, níṣó nulẹ̀.
Wò, wá wá wá, padà wá síbí báyìí.
I think we really need to talk. Wo, me, I am just tired of everything. Mi ò lè continue mọ́. Wo gbogbo jáàbò rí mi, ó ti sú mi. I am tired.
Rúkà, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló tó ń ṣe báyìí? Mi láìkí ẹ, kí ló tó ń ṣe báyìí náà? O rẹ́sẹ̀ wèrè wo bu. Ṣé ẹni tó gbọ́n tó ní sẹ́ẹ̀sì ló máa gbé tiẹ̀ lẹ̀ fún ẹ ni? Aláyé bẹ́ẹ̀ ni lẹ́jọ́. Ah, ó wọ́ kí ni?
Irú ayé oṣù wo mo nílé ìpapà? Inú ilé kọ́.
Ṣẹyẹ. Excuse me. Sọ fún mi kílè tó wálé. Sọ fún mi kílè tó wálé ọ̀hún ló yẹ kó o sùn. Ṣé time táwọn ẹgbẹ́ ẹ̀ máa wọlé lélẹ̀? Onírìnkùnrin akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀.
Èmi onírìnkùnrin?
Ẹ.
Èmi. Kí ni problem wọlé di yìí náà? What is your problem? Tí bá jáde kúrò nílé, màá ní sinmi. Tí bá padà dé, ogun ni. Kí ló dé? Irú obìnrin wo ló fẹ́ jẹ́?
Irú ọmọ àwọn ọmọ ni wọ́n gan. Sọ fún mi, ṣé 24 hours àbí 28 hours àwọn ẹgbẹ́ ẹ̀ fi ṣiṣẹ́ ni? Ọgbà dé tí o sọ fún mi pé irú ọkùnrin wo ni, irú obìnrin wo lèmi jẹ́, irú ọkùnrin wo gan ni wọ́n gan jẹ́ sef.
Yétúndé.
Ṣẹyẹ.
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ.
Béèrè.
Ṣé o fẹ́ kí n jókòó sílé kí n má ṣiṣẹ́ ni?
Mi ò ní o má ṣiṣẹ́. Mo sọ pé kó wọlé ní time tí àwọn ẹgbẹ́ ẹ̀ máa ń wọlé. Má máa fi 24 hours bí 28 hours ló fi ṣiṣẹ́ ni. Nǹkan tí mo sọ fún ẹ nìyẹn, gbogbo ara ẹ ló ń fọ́tì yẹn.
Tó sì rùn lára mi.
Kò rùn.
Well, about that, I'm sorry about that. Kò ń ṣe fault mi because ìgbà tá a máa fi ṣe meeting tán. Yeah, Muideen Raji, colleague mi níbi iṣẹ́, òun ló ní pé okay, mo kàn ní láti mu kí n mu go kan ká tó máa lọ. Ó ní kí n gba nǹkan sára pé so that bá délé màá ráyè máa ṣe normal pẹ̀lú ìyàwó mi and all that. Bí ẹ ṣe délé tí mo try láti ó fún mi ní question mark pé torí ẹ̀ náà mo kú ṣe mọ́ tí kò ṣe bẹ́ẹ̀ torí anything.
Ṣèyẹ, why are you lying? You full of lies. Ṣèyẹ, má máa parọ́ fún mi mọ́.
Am I lying?
You are, ó máa ń parọ́, ó máa ń mú láti ilẹ̀ ní bóyá ó máa ń kọ́ ọ̀tẹ̀. Àwọn ọkùnrin.
Yetunde, Yetunde, relax, yeah. Ṣé ìrí torí mi yìí mo jọ ọkùnrin tó máa ń parọ́ ní ṣojú ẹ̀? Ṣé mo parọ́ fún ẹ rí?
Ṣèyẹ, ṣé wọn náà ti joyè àwọn ọkùnrin tó máa ń sọ pé irọ́ lobìnrin fẹ́? Má parọ́ fún mi, ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìyàwó mi máa ìwọ náà máa bínú, mò ń parọ́ fún ẹ, ó mọ̀ pé mò ń ṣe onírọ̀ ọkùnrin. Ó kàn máa ń ó máa ń difficult fún ẹ láti believe me, but at the same time, má bínú, má bínú.
Kí n má bínú. Is that what you're gonna say?
Yeah, má bínú now, àbí?
Okay, mo ti gbọ́, wá lọ jẹun.
Oúnjẹ. Look at the time. Mo ṣe àwọn pò love me. You don't love me at all. Ojú ayé ló máa ń ṣe ìwú yẹn, máa ń pariwo, tó máa ń ṣe gbá, tó máa ń jà, tó yọ owó tó máa ń gbà lọ́wọ́ mi ló ṣe máa ń ṣe oògùn kan tó máa ń ṣe yẹn. Oh, love me at all. Wo èèyàn kì í jẹ lékè mo yọ as I am, I'm full. I'm full.
You are full.
Yeah.
Ṣèyẹ, ó máa jẹ oúnjẹ yìí. Bóyá kí n fi irú ẹ̀mí tí ẹ fẹ́ mọ̀, bọ̀ èmi mọ̀ pé ó máa jẹ oúnjẹ.
Ṣé dandan ló fi ń jẹun ni? Ṣé dandan ló fi ń jẹun ni? Mo nínú mi ti kún. Dandan ló fẹ́ kí n máa yàgbẹ́ lé ní àbí máa tọ̀ lé ni?
Inú ẹ̀ ti Ṣèyẹ.
Please.
Ṣèyẹ, mo máa set dining tí wà láì ó máa jẹun. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, tó bá jẹun wá wà láwàlẹ̀. Ó máa jẹun.
Ẹ alájà, ìgbà wo ni àwọn míṣọ́nà ní wọ́n gbé wá sí gbọ́?
Ẹ wọ́n ní tí àwẹ̀ bá ti pé 10.
10. Ọ̀túnla nìyẹn.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ṣe rọrùn o.
Aláwọ̀ àmì. Ẹ Aláàjì, aago 7 ló fẹ́ lù yìí o. Ṣé kí wọ́n gbé fúrúùtù yín wá báyìí?
Ọjọ́ máa jẹ́ ti lọ lóòótọ́. Ó dà, kọ́ gbé wá.
Àlíà!
Náà.
Ó yá, ẹ lọ gbé gbogbo fúrúùtù tó wà ní fíríjì wa ká lè break.
Alájà, ọ̀gẹ̀dẹ̀ nìkan ló kù o.
Ọ̀gẹ̀dẹ̀ nìkan ló kù.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ lọ gbé yẹn náà wá, á lò bẹ́ẹ̀ lálẹ́. Tó bá dẹ̀ ti di lọ́la, kẹ́ arrange bẹ́ẹ̀ ṣe máa lọ ra gbogbo ẹ̀ padà síbẹ̀.
Ẹ wá, èmi ò jọ̀gẹ̀dẹ̀, àmì ò jọ̀gẹ̀dẹ̀, omi ni kó bá mi bù.
Aláàjì, kí ló dé? Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ tẹ máa ń láìkì yẹn náà ni.
Àní mi ò jọ gẹ̀dẹ̀. Omi ni ó bá mi bù wá.
Okay, sir.
Mi ò jọ gẹ̀dẹ̀.
Aláàjì, ẹ dúró ná, ṣé ẹ ti lé ìwọ oúnjẹ ni?
Èmbolo ti rí ìwọ? Wọ́n ní mi ò jọ gẹ̀dẹ̀ àti pálọ̀ tún jọ gẹ̀dẹ̀ ni.
Irọ́ kò yé mi nì, nítorí lẹ́nujọ́ mẹ́ta yìí nísìn náà lẹ sọ fún mi pé ìgbín ó ti dèwọ̀ fún yín, ẹ fẹ́ jẹ mọ́. Ẹ tún ní kí n má ṣe lá nínú ilé yìí náà mọ́, ọ̀gẹ̀dẹ̀ ló tún kàn báyìí. Ìgbà wo la wá bẹ̀rẹ̀ sí í ṣa oúnjẹ jẹ?
Ṣé ẹjọ́ wẹ́wẹ́ tí mò ń gbọ́ yìí rẹ̀ mi lọ kírun fẹjọ́ dà mí ló ọpọlọ. Ọ̀gẹ̀dẹ̀ náà jọ̀gẹ̀dẹ̀.
Àbí kí ni gbogbo eléyìí báyìí?
Àmísọ́nà. Ẹ wà lẹ́.
Assalamu alaikum.
Ẹ kú sálàm.
Assalamu alaikum.
Àbáwí.
Yàwá ẹ̀lẹ́ ẹkú tọ́jú ẹkú tọ́jú.
Ọlọ́run ló tọ́jú gbogbo wa.
Ẹ káàbọ̀ náà. Àwọn ọ̀sẹ̀ yìí lálejò ni.
Ẹ wòye tá a bá wá ó ṣe kókó. Ká kọ́kọ́ yọjú tilẹ̀ náà.
Ọ̀dà ọ̀dà ń gbà.
Ẹ pẹ́ fún wa. Ẹ dẹ̀ kú gbogbo gbá wa. Ọ̀rọ̀ wo sì ní sú yín. Ohun tó gbé wa wá òun ni lórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí wa. Ẹ mọ̀ pé wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá ṣe parí òun náà lè yóò yìn. Lórí mọ́ṣáláṣí náà a fẹ́ ṣe láṣẹ yanjú, ìyẹn ọ̀pá kan lórí ohun tó gbé wa wá. Ẹ̀rí ọ̀pá kejì ibẹ̀ òun ni lórí ọ̀rọ̀ bàbá àdínì. Àwa àjẹmọ́, àwa àforíkorí àjíyèrò lórí ẹ̀. Ibi tá a fẹ́ ọ̀rọ̀ náà kù sí ni pé ẹ̀yin ní èrè bàbá àdínì náà, ẹ̀yin ló tọ́ sí.
Wallahi tallahi. Alájà.
Ìwé yẹ ká wá.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah. Bàbá àdínì, ṣé pé àwa ló tọ́ sí?
Mísọ́nà.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo jàmá pé tí òye bàbá àdínì àtẹ́wọ́gbà àtẹ́wọ́gbà àtẹ́wọ́gbà.
Alhamdulillah.
Ẹ bá wa panupọ̀ kẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe é o, pé àjọ lùgbà náà pẹ́ ni lọ́la láwùlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Èyí tó ṣe ìkejì tí kíkọ́ mọ́ṣáláṣí, ẹ kò ti mọ̀ mí lánàá kó tó dẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A gbìyànjú.
Ẹ ṣeun.
Eléyìí tọ́lọ́run bá fún wa ní agbára à á ṣe é.
Alhamdulillah.
Bí ẹ ṣe jẹ́ nù, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun Alhaji, ẹ ṣeun, ẹ láṣeyọrí ayọ̀.
Àmín.
Ẹ dẹ̀ látúbọ̀tán ayọ̀.
Àmín.
Ẹ rí ohun tó ní àti tí ò ní nínú nǹkan yín, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan.
Àmín.
Ẹ̀rí ẹni wàràfánáwó mọ̀nkánná àléyà, òkè òkè báyìí lẹ́nu lọ, ẹ̀rí wálẹ̀ láíláí. Ọlá iná àtẹ́yìnà bisimilahi rahman rahim iná àtẹ́yìnà kàlẹ́kọ̀sára fasọ́lẹ̀ lọ́rọ̀ bíkà wánìyàr iná ṣáníyàká wal abtar.
Tó bá rí bó ṣe ń jò,
Àfi bí òkòtò. Kò tí ẹ wá ń ṣe ju ẹ̀ gangan ní issue. Bí ó ṣe wí pé gbogbo aṣọ tó wọ̀ báyìí, ìhòòhò ló wà. Wọ́n á wò pé ṣé ọ̀rẹ́ mi náà, ìyàwó ọ̀rẹ́ mi lélẹ̀ àbí nǹkan.
Kì í ṣe Rukayat tèmi. Yes. Ṣé o mọ̀ pé ẹ̀ẹ̀kan ló pàdé ọmọ ẹ̀ rí? Ó ṣeé ṣe kó má da ojú ẹ̀ mọ̀ dáadáa. Kì í ṣe Rukayat.
Ọ̀rẹ́, kí ló ń sọ lẹ́nu yìí náà? Dúró, ṣé mo jẹ́ bíbí tí ò ní mọ nǹkan tó ń ṣe ni àbí tí ò ní mọ nǹkan tó ń sọ? Wo bí báyìí, ṣé ọ̀rẹ́ mi tó ń wò yìí, tí n bá ríyàn lẹ́ẹ̀kan àbí tí mi bá gbọ́ ohùn ẹ̀, wọn ò ní sọ fún mi lẹ́lẹ́kejì tí n bá tún tún ohùn yẹn gbọ́ pé ohùn tí mo kọ́kọ́ gbọ́ lélẹ̀. Á ń bọ̀sibọ̀sí ẹni tí mo ti rí rí. Mo ti rí rí. So kò sí nǹkan kan tó fẹ́ tàn mí jẹ lára ní gbogbo nǹkan tí mo rí lára ẹ̀. Òun ni mo rí ọ̀rẹ́, má jẹ́ kí n tàn ẹ́.
Ṣẹyẹ, gbogbo ibi tí o sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Mo ní important nǹkan tí mo fẹ́ sáré rí daddy fún. Oh, excuse me.
Dúró, kí ni ò ń try láti sọ sí? Ṣé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ kò ní ìtumọ̀ létí àbí?
Mo ní kó mẹ́nu kúrò ńbẹ̀. O ti understand? Mo fẹ́ jáde. Mẹ́nu kúrò ńbẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà. Èmi ń sọ tèmi fún ẹ ṣá. Mo mọ̀ pé tó bá pẹ́ tó bá yá wá.
Mi ò ní like n fẹ́ lẹ́sọ̀ ọ́fíìsì.
Kémi náà dìde àbí?
Yeah.
Ọ̀rọ̀ mi á tó yé. Mo mọ̀ pé ó máa tó yé.
Oh, baby. Touch me, baby. Oh.
House
Oh, oh, oh. Oh.
House. Rukayat.
Touch me.
Babatunde.
Ṣé mo sọ fún ẹ? Ṣé mo sọ fún ẹ? Ṣé mo já ẹ? Mo já ẹ. Ayọ̀, alájà ni o, ìyàwó mi ni o, ó ń borí o, ó ń tọ̀ o, kò ń yàgbẹ́ o, kò ń jẹun o. Ṣó tán ẹ? I told you time without number wípé mo rí ọmọdé yìí, mo bá pàdé ní club, mo bá mi jiyàn. Inú mi wá dùn. Ọlọ́run tó fẹ́ ṣàánú ẹ ni o, ló ní kó fi ojú ẹ méjèèjì kó fi rí fúnra ẹ. Ẹ́ ṣe tí wàá believe me sìn? Ṣé o ti gbà mí gbọ́ sìn?
Ṣẹyẹ.
Mo ń gbọ́ ẹ.
Ṣẹyẹ.
I am listening 100%.
Sórí èyí tó ń rú mi lójú nu gbogbo ọ̀rọ̀ yìí, ó ní pé Babátúndé gangan ló introduce ọmọ yìí sí mi. Ṣé wọ́n ti ń fẹ́ra wọn tẹ́lẹ̀ ni àbọ̀n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí?
Ibi tó ti jẹ́ bọ̀lọ̀ nìyẹn. Yes! Ibi tó ti jẹ́ bọ̀lọ̀ nìyẹn tó ti miss yẹ. You see, let me tell you, hmm? This guy, these people, wọ́n play game lórí ẹ̀ ni. Wọ́n play prank lórí ẹ̀ ni. Túndé ti mọ̀ kó máa ń like ọmọ tó máa ń borí. Ṣé wọ́n mọ̀ ni? Ó mọ̀ kó máa ń fọ́ fún àwọn paparazzi, àwọn wẹ́rìnwẹ́rìn yẹn. Ẹ òun ló wá fi gbé ẹ mọ́ra ń pé òkè ọmọdé yìí ó káwọn fi set ẹ up. Ìgbà tán wá set ẹ up, ó believe pé tóun bá ti ọmọ yẹn sí ẹ, ọmọ yẹn á máa rí owó, á máa rówó gbà lọ́wọ́ ẹ. Wọ́n á sọ ẹ́ di mága, òun gba ẹbí bọ̀. Ìwọ náà dẹ̀ ń dà, òun dà.
So set up ni.
You don't know before.
Subhanallah.
Alhamdulillah. Wo ọ̀rọ̀ Subhana kọ́ lè yìí o. Fi Subhana lẹ̀ bó ṣe máa jára ẹ̀. O lè mi bá ẹ sọ́nsìn. O ti understand? Ah, ó dẹ̀ wọ́n pe ilẹ̀kẹ̀ fún ẹ lágbàdo. Wọ́n náà dẹ̀ mu, ó dẹ̀ ń kó jẹ, ó tiẹ̀ tún mú jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọwọ́ méjì báyìí ló fi ń ṣà, ló ń dà jẹ. What is wrong with you? Tí ẹ jọ mí for once now, kí ló ń ṣe ẹ́? Àlọ́ ìṣe ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́nu ìṣọ̀rọ̀ mọ̀ọ́mọ̀.
Okay. Oh.
Ọ̀rọ̀ fi mọ̀ọ́mọ̀ lẹ́mi tó wà, fi ànábì lẹ́mi tó wà tó ra forí ọwọ́ ẹ̀ tó fi rọrí sí. Kó jára ẹ̀ kó ṣọmọ gidi àwọn ẹlẹ́yà lẹ́pa àwọn bóyá. Ok, mo promise ẹ̀ máa fún ẹlẹ́lẹ́yà kan, wàá rí bóyá máa ṣeré fún ẹ.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ́.
Mo tọrọ astagfirullah fún ẹ. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo ń bèrè Jamiu ni.
Ẹ Bọ̀dá Jamiu, second room yẹn ni room wọn, àmọ́ ó dàbí pé wọ́n ti lọ sẹ́yìn kùlé ń sìn yìí.
Ṣé mo lè lọ bẹ̀ àbí?
Ẹ wọlé, ẹ wọlé.
Ẹ pẹ̀lẹ́.
Basit, ó ní pé ó kúrú báyìí, ó lómi lára, ó rí rùmùrùmù. Àníkẹ́ nìyẹn.
Àníkẹ́, sórí bí mo ṣe rí ọmọ yẹn, ọmọ yẹn wá sọ́kàn mi, wàláì tàláì, ọmọ yẹn wù mí, ó wù mí o. Ṣé ọmọ téèyàn lè rí bá sọ̀rọ̀ ni?
Basit, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Mo ṣe bí wọ́n ní pé ẹgbẹ́ ìgbín ń wọ́tọ̀, ẹgbẹ́ àwọn ló máa ń ra àwọn e. Ọmọ yẹn lò sí ẹ̀mẹ́ wo rẹ̀ kò wò.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀, sórí jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Kò sí ẹ̀dá téèyàn lè súnmọ́ òun. Bó ṣe wà yẹn, Aláwo tó dá mi, òun ló dá òun ló dé òun náà. Jẹ́ kí n sọ kíní kan tí ó yẹ fún ẹ. Sórí inú ẹ̀gbin òun lówó wà. Owó ẹ̀gbin ṣùgbọ́n pé ó ń rùn rè, kò kí ń rùn. Àwọn ọmọ olówó tí wọ́n gan rí yẹn, àìmọye ìwọ̀sí àtẹ̀gbin téèyàn rí lára wọn. Ṣó níwà tó dáa ṣéyàn téèyàn lè sùn mọ́ ni?
Ó níwà dáadáa, àmọ́ tí ríṣiríṣi tó kàn rí ríṣiríṣi yìí náà ni ó rí ríṣiríṣi sí ẹ.
Ìwọ fi yẹn lẹ̀, Ọlọ́run ló dáhùn náà. Aláwo tó dá èmi àti ẹ̀ ló dáhùn náà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Bákan méjì lèèyàn bá lọ sójú ogun, either kò lose àbí kò gain. Just let me try my luck.
That's it.
Sister, á wù mí kí a mọ́ra jù báyìí.
Kí lẹ fẹ́ mọ́ra fún?
Actually, ọjọ́ tí mo ti rí yín ni ọkàn mi ti ń sọ sí ọ̀dọ̀ yín. Ìgbàkigbà ni mo máa ń ronú yín. Mo á pinnu lọ́kàn ara mi pé seriously, I want to have you to myself. I really like you.
Really? Ẹ mà ní courage gan. Mi ò lè fẹ́ yín. Ẹ̀yin tálákà ẹ máa ń lágídí gan. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, olówó ni màá fẹ́. Torí olówó mobìnrin tọ́jú dáadáa jù ẹ̀yin tálákà lọ. Mi ò lè fẹ́ tálákà, olówó ni màá fẹ́.
Tálíkà máa ń lágídí. Ẹ jọ̀ọ́ o, don't get me confused. Irú agídí wo ni àwọn tálíkà máa ní?
Ṣé rí tálákà ni bàbá tó bí mi lọ́mọ. Ojoojúmọ́ dẹ̀ ló máa ń nu ìyá mi. Torí ẹ̀ ni mo ṣe wá advice mummy mi pé kán jẹ́ ká wá máa manage ara wa níbí báyìí jẹ́jẹ́. Ṣé rí tálákà tẹ̀jẹ́ yẹn, mi ò lè fẹ́ yín o. Olówó ni màá fẹ́ o.
Well, ṣe rí ibi tí ẹ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Lóòótọ́, nǹkan tí dáàdi yín ṣe in the past yẹn, nǹkan tí ò dáa ni. Kò yẹ kí ọkùnrin yálà tálíkà àbólówó kó tiẹ̀ máa nà ìyàwó ẹ̀. Ẹ má fi ò pé gbogbo ọkùnrin ìwà kan náà la máa ní. Ṣe rí ìwà tí Táyé máa wù, ó máa yàtọ̀ sí ti Kẹ́hìndé. Tá bá wá ní ká díjú kẹ́ni burúkú kọjá, tẹ́ni rẹ̀ máa fi lọ àní mọ̀.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ó dà pé ẹ ní nǹkan ṣe. Ẹ jókòó síbẹ̀ o, ẹ má dìde, mò ń bọ̀.
Oríṣiríṣi lọ̀rọ̀. Eléyìí ò tún ní fẹ́ tálíkà, olówó ló ń wá kiri. Wá.
Ohun tó pamọ́ lójú ènìyàn, ẹlẹ́dàá ló mọ̀ ohun tó pamọ́. Ènìyàn ń wojú Ọlọ́run rọ́kàn, ó mọ̀ kọ̀rọ̀, ó mọ̀ gbangba. Ààyè ẹlẹ́dàá mọ̀ ohun tó pamọ́. Ohun tó pamọ́ lójú ènìyàn, ẹlẹ́dàá ló mọ̀ ohun tó pamọ́. Ènìyàn ń wojú Ọlọ́run rọ́kàn, ó mọ̀ kọ̀rọ̀, ó mọ̀ gbangba. Ààyè ẹlẹ́dàá mọ̀ ohun tó pamọ́. Èèmọ̀ rohun tó rú mi lójú, ó ta kókó, ta ló máa tú? Pẹ̀ kí n mo kò pẹ́rẹ́ mo yá ọ́. Ìtàkùn tó so mọ́ lóde lọ.
Ojú Olúwa kedere ló mọ́, ó funfun kíni ní ẹ̀, ó rábẹ́ odò. Bẹ́ẹ̀ ni kó ta fà sókè tó yí dóborí. Kò síbi kan tójú Olúwa ò tó, ó mọ gbogbo.
Alájà, ẹ kí ló wà? Mo wá ṣe prayer ni.
Alhaji, kí ló dé tó fi jẹ́ pé ṣe lẹ máa ń dá nìkan ṣe prayer lóru lóru báyìí tẹ́ kì í jí mi? Ó yẹ kẹ́ ẹ jí mi kájọ máa ṣe ni. Ẹ mọ̀ pé àdúrà tí ọkọ àti ìyàwó bá finú kan gbà, ó máa ń tètè gbà ni.
Alájà, ìtọ́sọ́nà ni àdúrà tèmi gbà. Bí Ọlọ́run bá ṣe darí mi àti bẹ́ẹ̀ mi bá ṣe ní ìgbà náà ni mò ń gbà.
Kò burú, àdúrà gbà.
Àmín. Ìjà. Yeah. All right. Latifa, ṣé o wo àdírẹ́sì dáadáa?
Sir? Bẹ́ẹ̀ni sir.
O kò lè ṣí bíbà yìí láti inú. Kò mú fún wọn bẹ́ẹ̀, check ló wà ń bẹ́ẹ̀.
All right, sir.
Kò sọ fún wọn pé èmi náà á fojú kàn wọ́n láìpẹ́ yìí.
All right, sir.
Tó bá débẹ̀ pè mí, ó jẹ́ mọ̀ pé ó ti wà ń bẹ̀.
All right, I will let you know, sir. Thank you.
Má pẹ́ o.
Oh my God, pẹ̀lẹ́. Alhaji,
Náà,
ibo lẹ rán Làtífá?
mo kàn ránṣẹ́ jáde náà ní kó bá mú kan lọ́bì kan.
Irú iṣẹ́ ìwo lẹ tún wá rán báyìí?
Alájà, mo rán ọmọ ń ṣẹ́. Irú iṣẹ́ mo fẹ́ rán ọmọ kó bá mú kan lọ́bì kan ló bá tán.
Alhaji, kí n tó gbàgbé, mo ní kí n gba ìyọ̀ǹda lọ́wọ́ yín. Mo fẹ́ ṣe àkànṣe àdúrà ọlọ́jọ́ mẹ́ta kan, mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lọ́la.
Ẹ̀yẹn náà dà. Ọlọ́run á kú gbàdúrà.
Torí tiyín náà ni.
Ìyẹn náà dà bẹ́ẹ̀.
Ẹ máa fún mi ní kọ́kọ́rọ́ yàrá àdúrà yín yẹn, ibẹ̀ ni mo fẹ́ lò sí.
Yàrá ààbò.
Ibi tẹ́ ti máa ń ṣàdúrà yẹn. Yàrá tẹ́ ti pa.
Alájà, yàrá ló wà nìyẹn. Olórí ọ̀fẹ́ àti wọ̀bẹ̀.
Kí ló dé? Ṣe bàdúrà lẹ́yìn náà ń ṣe ń bẹ̀?
Ọkùnrin lè mí, ọkùnrin lè mí. Alájà wo já mẹ́nu kó lọ́rọ̀ yàrá ló àyè o.
Kò burú, mo ti sẹ́ẹ̀tì tébù. Ẹ wá lọ jẹun yín ká lè tètè lọ bí sáà ń lọ.
Ọ̀dà, ọ̀dà, kí n sábà bàtà náà lọ.
Súlè, ń gbọ́ òótọ́ ni ọ̀ràn láti fanisẹ́.
Wọ́n ti rán tipẹ́, ó sì ti lọ tipẹ́, kí ló dé?
Oríṣiríṣi. Èmi kí mo jẹ́ wọléwọ̀de ọ̀gá gan, ọmọ rán mi níṣẹ́, ọmọ rán mi níṣẹ́. Ibi kí mo bá jókòó síbẹ̀ náà màá fi mí sí. Mo ti mí funra sí ọmọ ké jẹ́ láti fa mo mi funra sí. Kí mo ṣe pọ̀ mọ́ ti mi lo oògùn fọ́gà.
Àǹtí gíga ẹ tó bẹ̀rẹ̀ àbí bí ẹ bá ti fẹ́ràn èyí báyìí ní ti ń lo oògùn nìní kò lóò ọlọ́ọ̀fin kẹ́kọ̀ọ́ wá ní wàá fi wẹ̀ fọ́gà.
Ọ̀gá Súlè, máyọ̀ ọmọ Yorùbá ni. Ṣé gbogbo ọmọ mi sọ ní ayé iye yẹn àbí ayé mẹ́mọ̀ bí ìmọ̀ bí mo mi lọ.
Ẹ ń bi tó yé mi dé ó yàtọ̀ síbi tó yé wọ́n dé ni. Sórí ilé iṣẹ́ tá à ń ṣe náà léyìí, division of labour ni o. Òun kálukú ló ní bẹ́ẹ̀sì iṣẹ́ tiẹ̀. Èmi ní iṣẹ́ tèmi, ìwọ ní tiẹ̀, òun ní tiẹ̀. Kọ́ wa irin máyà ní tiẹ̀. Ìwọ kó o tún gbogbo àgbà láṣẹ ní kó o fájá ló ń jẹ iṣẹ́ rẹ nu. Èmi lèmi ń dúró lẹ́nu géètì kí n sí géètì fún yín. Kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wọlé. Tó bá sì di lálẹ́, ẹ̀mí gbogbo yín ọwọ́ mi ló wà. Èmi kó ẹ̀mí yín wọ́n kàn kó sínú kóló, wọ́n wá gbé sínú àpò mi.
Ìmọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ mí kàn fẹ́ gbọ́ láyéláyé rí kí a máa sọ fún pé ẹ̀mí tèmi wà lọ́wọ́ tí ìwọ gbogbo ìyẹn ní wàánu ilé ẹ̀mí rán lè wà lọ́wọ́ tí o, àmọ́ èmi ìjọ tèmi kúrò bẹ́ẹ̀, ẹ̀mí tèmi sì lọ́wọ́ tí o kì í mọ́ bá mi sọ mọ́.
Àánú ẹ̀ ò ṣe mí, ọmọ yìí mi, ọjọ́ tó tó mọ yìí mi ń bọ̀, ọjọ́ tí àwọn olè bá ya wọnú ilé yìí, yàrá rẹ̀ gan ní kọ̀kọ́ mú wa wá. Bí wọ́n bá rí owó gbà lọ́rẹ̀, wọ́n ní kí wọ́n bọ yóò tààrà, kí wọ́n skin pọ́pọ́ ẹ̀, kí wọ́n já ọ lólè bọ́dì, wọ́n wà wọ́n tọ́ da, ọmọ pé ẹ̀mí rẹ̀ wọ̀ mí, ẹ̀mí rẹ̀ ọwọ́ mi ló wà.
Ara ẹ̀ ní ni o, ara ẹ̀ ní ni o.
Ọ̀gá Súlè, ọ̀gá Súlè, ẹ mọ́ jẹ́ ńlá àfihàn o. Ibi gbogbo nǹkan ni mo gbà olè ara ní mẹ́fẹ̀ẹ́ o, mẹ́fẹ̀ẹ́ o, mẹ́fẹ̀ẹ́ o, ìsáyẹn ọkàn jà mí lórí olè ara.
Ẹ bọ́ lẹ́mìí rẹ̀ ò sí lọ́ọ̀ mi.
Ẹ ṣe sùúrù o, bí kúkúrú ọ̀bá gbọ́n ṣé kí ló dín tọ̀tẹ̀ yẹn àgbàlagbà náà yàtọ̀ máa béèrè pàpà kó ọ̀rọ̀ ni.
Wọn ọ̀gbọ́n lọ sọ wọn.
Èmi ọba yín.
Sàlámù àlékún.
Aleykum salam.
Ẹ rẹ sà.
Ọ̀yá sí géètì à ń jáde.
Ẹ yẹ sà.
Nkáàbọ̀ mọ́mì.
Ó jàre.
Ẹ dání. Ìmọ̀ pẹ́ o.
Hello.
Latifa, accident. Ẹ jọ, níbo hospital wo nìyẹn?
Ìkúnlẹ̀ abiyamọ o.
Ẹ jọ, mo ń bọ̀ báyìí báyìí báyìí.
Làtífá ìwọ.
Latifa, mo ránṣẹ́ ni ó ń darí bọ̀ ló l'accident wọ́n ṣe ṣàlàyé fún mi.
Sọ́kadà ọ̀kadà kọ́ ló gbà máa.
Ọmọ ọlọ́mọ, ìkúnlẹ̀ abiyamọ o. Orí mi ẹlẹ́dàá mi ò, ìmọ̀ pẹ́ o, ìmọ̀ pẹ́. Mọ́mọ́.
Latifa ti kú.
Ó ti kú o. Bàbá ẹ̀ ló dẹ̀ pa.
Ausubilayi. Alájà, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí? Báwo lẹ̀yin ṣe mọ̀ pé Aláàjì ló pa? Àbí ṣé àwọn náà sọ fún yín bẹ́ẹ̀ ni?
Aláàjì ò sọ bẹ́ẹ̀ fún mi, mo mọ̀ fúnra mi ni. Basit, ìwọ náà mọ̀ wípé nínú ilé wa yìí, yàrá pàtàkì kan wà tí ẹnikẹ́ni nínú wa ò gbọ́dọ̀ wọ̀ lẹ́yìn Aláàjì fúnra rẹ̀. Torí ó sọ pé yàrá àdúrà ni yàrá yẹn.
Bẹ́ẹ̀ ni, èmi gan ti bí wọ́n rí, wọ́n dẹ̀ sọ pé àwọn máa ń ṣe special prayer bẹ́ẹ̀ ni.
Mo wá dán bàbá ẹ̀ wò ńjọ́ kan torí mo fura sí i. Mo ní mo ní àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ mẹ́ta kan tí mo fẹ́ ṣe. Inú yàrá yẹn ni mo dẹ̀ ti fẹ́ ṣe àdúrà yẹn lóru òru. Kálájì fún mi ní kọ́kọ́rọ́ yàrá yẹn. Bàbá ẹ̀ yarí o, kò fún mi o. Mo dẹ̀ wá ṣàkíyèsí nǹkan kan. Kò sígbà tálájì fẹ́ wọnú yàrá yẹn tó máa lóun lọ ṣàdúrà tí ò ní ró aṣọ funfun mọ́dì. Jọ, irú ìrun wo lèèyàn ń kí téèyàn ń róṣọ funfun mọ́dì? Ah, hey, Basit, ẹ̀rù ń bà mí o. Nítorí pé òòṣà tó bá ti ń gba odindi ẹni, ìjọ́ tí ò bá rí ẹ̀jẹ̀ ará ìta mu mọ́, orí ará ilé ló ń bọ̀. Ó ní mo ṣe ní kí n tètè pè ẹ́ kí n sọ fún ẹ o.
Alájà, ẹ ń ṣe bọ́kọ yín ni wọ́n, ẹ̀yin ò ṣe pé wọ́n kẹ́ béèrè lọ́wọ́ wọn.
Ah, Basit, nígbà tí í ṣe pé o ò mọ̀rú bàbá tó ní, Aláàjì, ibo mọ̀ pé nínú fùfù ni.
Ẹ but alájà yẹn náà wà kọ́ ló wá yẹ kẹ́yìn náà fi wá rò pé àwọn náà pa Latifa.
Ọkọ mi, Aláàjì, òun ló fi kèrègbè rán Làtífá àti Lúkúmọ̀nù lómi.
Ọmọ wa ga o. Ṣé Fatima wò wọ́n rẹ̀ náà ni?
Sule, ìgànná. Àbí ìgbọ́n ni.
Kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Ikú mi bọ́mọ rìn, ọmọ fúnra.
Kí ni? Kí ẹ má dẹrù kú bẹ̀mí o. Nítorí pé kú tó yẹ ń kú, àwọn ọ̀tá mi tí bá mi gbà kú. Àwọn wo wọ́n bẹ̀rẹ̀ àròyé nìní.
Sule, ìgànná, tí ìyín mọ̀ pé Aláàjì sóògùn owó ni.
Wọ́n tán bẹ̀rẹ̀.
Oògùn owó bíbó. Níbo ni wọ́n ti rí gbọ́?
Aláàjà ló sọ fún Básítì, gbogbo wọn sọ pátá ọwọ́ mi bẹ́ẹ̀ wọ́n sọ sí. Mo gbọ́ gbogbo wọn sọ ilá ìkú ẹyọ kan ṣoṣo.
Òun dà, fi hàn mí kí n kà á. Fi hàn mí lọ́wọ́ ẹ. Ọwọ́ ẹ báyìí ni wọ́n sọ sí.
Lukman àti Latifa tí Aláàjì rán níṣẹ́ kan kú níjọ́ kìíní àná, Aláàjì ló fi hàn sóògùn owó o.
Abalajọ ọmọ fura náà. Nígbà mo wo apá Lukumanu ọkùnrin òsì ń bẹ̀ ọmọ bí ìgbà tí wọ́n ti gé dànù.
Jójójú yín. Jójójú yín, tẹ́ wà ń bẹ̀. Tẹ́ wà ń bẹ̀. Ọ̀daràn. Ọ̀daràn mo jẹ́rí jẹ́.
Ó gbàgbé ẹ̀ mọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ mo wọ̀ ńgbà tí wọ́n á mọ sọ́rí.
Ṣé wá ti rí rẹ̀ pé ikú mi bọ́mọ rìn, ọmọ fúnra?
Ó tiẹ̀ ti dáa bẹ́ẹ̀. Èmi mọ̀ pé ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ńlòkú fi dé sàárè. Ẹ̀yin lẹ́ ń sẹ́ nínú ilé, ẹ̀yin lẹ́ kílíǹsì mọ́gà, èmi ń sẹ́ lẹ́nu géètì. Ńgbà kó ọbẹ̀ ìpàgbọ́ yín pátápátá, wọ́n bá ẹsẹ̀ mi sọ̀rọ̀, wọ́n mọ̀nà abúlé wa.
Bàbá, ẹ wò, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ni. Èmi ò yọ̀ǹda ọkọ̀ kẹ́yìn ọmọ awakọ̀ yín máa bá yín tí géètì.
Kò sáà ń pààrọ̀ sí ọmọdé ara mi lèmi, mo sì fẹ́ lo 70 years bí mo ṣe wà yìí, Ọlọ́run má jẹ́ ń sánkú láyé mi.
Kí ni?
Ẹ dúró ń bẹ̀. Ẹ dúró. Gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá ni mo gbọ́. Ẹ̀yin lẹ fẹ́ sá lọ. Ibo lẹ fẹ́ sá lọ tí kò lè dé báyìí?
Nǹkan
Ẹni tí ò bá mọ Ọlọ́run ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Àti yìí tẹ́ mọ̀ tó jó òótọ́ àti tẹ́ mọ̀ tó jẹ́rọ́ ń lẹ ń sọ káàkiri. Ẹ ṣáà máa sọ bàbá oníbàbà lẹ́nu. Àgbàlagbà dẹ̀ lẹ́yìn. Ẹ̀yin ló yẹ kẹ́ máa bá wọn sọ̀rọ̀ pé nǹkan tó ń sọ lẹ́nu yẹn ò dáa.
Èwo ni máa mú ìròyìn ẹlẹ́jẹ̀ wá fún wa tá a máa gbọ́?
Ó ti dá bẹ́ẹ̀, ó yá, ẹ pàṣẹ fúnjà lọ.
Irọ́ mi bò ní aṣe àṣebí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ pàṣẹ fúnjà lọ. Ẹ lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe.
Ó dàbọ̀.
Mo máa lò sí orí nǹkan.
Kọ́ bá mi fọ ọkọ nìna o.
Ee, ó ti tó.
Ó dàbọ̀ o.
Kíní rándó gbígbẹ́ kí n sọ fí ọ yìí kò ní information tó dáa láyé ẹ̀ rí ní tí òjò ga mọ́ ẹ wò bó ṣe orí gbogbo bí rò kété yóò wá fún mi ní information ìjọba mẹ́nu jẹ́ ni ọ̀rọ̀ kú ni tó ń sọ.
Ẹ̀yin lẹ́ ń bá sọ̀rọ̀.
Èmi tí mo ti mọ ní dídí ayé mi ọmọ ọdún mélòó ni mi tí mo sì fẹ́ lọ 70 years.
Kí ni 70 years? Ṣé ilé ayé iná lẹ́tọ̀ máa gbé pẹ̀lú 70 years?
Mo fẹ́ gbé bẹ́ẹ̀.
Ẹ jẹ́ máa wakọ̀ kí mi máa bá yín sí géètì.
Irọ́ ni mo wá dé là.
Máa wá tírélà. Mo ti gbọ́.
Wípé màmá ẹ sọ fún ẹ pé èmi ṣe oògùn owó. Alájà lèmi ṣoògùn owó.
Aláàjì, ọ̀rọ̀ yóò kì í ṣe nǹkan tẹ́ máa máa bá alájà jà lé lórí. Nǹkan tí ò bá ti yé wọn, ẹ̀yin náà ẹ là yé wọn. Ẹ là yé wọn.
Àlàyé wo tó fẹ́ ṣe fàlàjà? Àlàyé wo ni? Àbírú túlétúlé tọwọ́ bòkú lójú obìnrin wo lélẹ̀? Èèyàn mélòó mọ̀mọ́ tó ti rojọ́ mi kiri fún káàkiri pé èmi ṣoògùn owó. Yorùbá ní abánigbélé má mọ̀ wá ẹni, ọ̀tá ẹni ni.
Ó tọ́ lẹ sọ, kò dáa kí èèyàn jọ wà kán má mọ̀ wá ara wọn. At the same time, kò tún dáa kéèyàn àti èèyàn jọ máa gbélé kán má finú hanra wọn. Ìyàwó yín ni wọ́n. Ẹ wo nǹkan tójú méjì ò bá ti rí Aláàjì, ó ti dòrò, ó ti dòòṣà. Ó ti dòòṣà.
Ẹ̀ẹ́n, ó dòrò, ó dòṣà.
Ẹ wò dáàdì, ìyàwó yín làlàjà, ẹ pè wọ́n, etí ò bá ti yé wọn, ẹ fọ̀nà ẹ̀ wọ́n wọn. Wọn ò ní máa sọ nítorí ń rò yẹn, wọn ò ní rò sí yín mọ́.
Ló wá rojọ́ mi káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run mọ́.
Wọn ò dẹ̀ rojọ́ yín kiri, èmi náà bá sọ, èmi nìkan náà sọ.
Ó rojọ́ mi náà nìyẹn, Albasit, ó rojọ́ mi nìyẹn.
Ẹ ṣáà má bínú.
Alájà, kí ni ò bá lè tó bẹ́ẹ̀? Kí ni ò bá ṣẹlẹ̀ ẹ́? Ó wá mẹ́jọ tèmi, ó wá fi ń sùn kiri, ó sọ òpin Albasit ní ọmọ bíbí inú wa, ó fẹjọ́ mi sùn, ó ní èmi ṣoògùn owó alájà. Ó wá sọ fún Albasit pé mi ṣoògùn owó. Bóyá ní àwọn etí méjì mẹ́ta mẹ́rin kò tí gbọ́rú ọ̀rọ̀ yìí. Ah! Ṣé tí o bá trust mi, èmi mọ̀ pé mo trust ẹ. Allah, ó ń gbọ́ mi, ó mọ̀ pé mo trust ẹ.
Alhaji, ẹ̀yin ń sọ̀rọ̀ trust. Ok, tó bá jẹ́ pé ẹ fẹ́ kí n trust yín lóòótọ́ lóòótọ́, ẹ̀yin náà ṣìṣọ́ lójú eégún. Bẹ́ẹ̀ ni, báwo la ṣe máa pe ara wa ní ọkọ àti ìyàwó tá máa fi nǹkan pamọ́ fúnra wa? Wọ́n lọ́rẹ̀ẹ́ ò fẹ́rọ̀, awo ò fẹ́ tàn jẹ, ẹ̀dẹ̀ lẹ fẹ́ràn mi. Ṣé irúfẹ́ báyìí ẹ fẹ́ kí n believe ẹ?
Allah tí mo forí balẹ̀ fún ní wákàtí 5 ọ̀tọ̀ọ̀tọ̀, ó mọ̀ kí mo nífẹ̀ẹ́. I love you, Alájà, I love you.
Alhaji, tó bá jẹ́ tòótọ́ tòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi, ẹ ṣílẹ̀kùn yàrá yẹn, mo fẹ́ wọbẹ̀.
Mo dà, kì í ṣáà ti sí yàrá yẹn ló fẹ́.
Báwo ni yàrá kan ṣe máa wà nínú ilé mi tó máa di àìwọ̀ fún mi? Ẹ ṣí.
Ok, kò burú. Máa ṣì, máa ṣì. Àmọ́ kí n tó ṣì, àá débì kan tílẹ̀ bá ti mọ́. Bẹ́ẹ̀ ni.
Auzu billahi mina shaitani rajim. Allah.
Alhaji, níbo là ń lọ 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 látàárọ̀ tá a délé yìí?
Alájà ní sùúrù, a máa tó débẹ̀, kò jìnnà mọ́. Ẹ máa ní sùúrù mi. Ọmọ ẹ̀rí Albasit. Hello, Albasit. Ah, àlàáfíà ní káàárọ̀. Ẹ̀yin. Ah, rárá, mi ò sí nílé báyìí. Èmi àti Alájà, ẹ mọ́mí ẹ, a sáré jáde. Ah, èní náà la máa dé. Ká tó rí 2 àti dé. 2 p.m. ṣe àdé. Ẹ o. Ẹ ṣé fáìlì yẹn? Ẹ wọnú ọ́fíìsì mi wàá rí wọn lórí tébù.
Ẹ ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe lórí ẹ̀, jẹ́ kí èmi mọ̀. Ẹ tó bá dé ọ́fíìsì ló máa gbé kínní.
Doctor, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ rí àwọn parents mi now.
Ẹ ní sùúrù, ẹ take it easy.
Ẹ kàn ní kí n ní sùúrù, kí n ní sùúrù, mo fẹ́ rí àwọn parents mi.
Pẹ̀lú àwọn test ta carry out, a rí pé daddy ti wà affected láti spinal cord.
Ẹ́.
Ó dẹ̀ ti affect ẹsẹ̀ méjèèjì wọn. Ẹ ní sùúrù, ẹ take it easy now. And mommy, I try gan, wọ́n ti give up kó tó kó wọn débi yìí.
Ẹ́.
Ẹ aunty, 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 ah, nọ́ọ̀sì kẹ́.
Ẹ kúlẹ̀.
Tí n bá kú lè nǹkan, wọ́n á bí báyìí. Ah! Fún apára àgbà, para àgbà.
Okay.
Tọ́lá rẹ̀.
All right.
Yé, mo gbé nǹkan ṣe mi. Nǹkan ṣe mi, ayé mi ti bàjẹ́ báyìí.
Calm down.
No, no. Yetunde, where are you coming from?
Yes, darling.
Where are you coming from?
Mo jáde.
Ìwọ jáde.
Yeah.
Ìwọ jáde. Ṣé nǹkan tí mo bí ẹ nìyẹn? Ṣé ìbéèrè tí mo bí ẹ nìyẹn? I said, where exactly are you coming from?
Mo lọ sí shop. Ìgbà tí mo dé close ní shop, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Because ìwọ ló ń complain pé mo ti sanra jù. Nísìnyí mo ti lose weight, 16 mo wọ̀, mo dé tí wọ 14 sí.
It's okay, it's okay, no problem. It's fine. O jáde, mo gbà, o lọ sọ́dọ̀ rẹ̀. A married woman, a responsible married woman. Look at the time. 10 o'clock. A responsible housewife. Eh? Responsible housewife.
Ṣèyí, I'm sorry.
Okay.
Ṣé torí pé mo jẹ́ ìyàwó lẹ́yìn, ó ní kí n má jáde ni?
Oh.
Ọkọ lé ní ìwọ, ó dẹ̀ máa ń wọlé lóru mi dẹ̀ kí n complain, baby.
Èmi máa ń pẹ́ wọlé.
Yeah.
Mo máa ń pẹ́ wọlé àbí? Kí má ṣiṣẹ́ mọ́, kí má wàá jíjẹ mímu lọ mọ́, àbí? Is that what you're trying to say?
Okay, I'm sorry.
Oh, it's fine, it's fine. Yetunde, do your hand like this.
I don't get what you're saying.
I do, please. Let me see your hands. Let me see your hands. Look at you. Your wedding ring. I can't find your wedding. Where is your wedding ring? Kò sí left hand side here. Kò dẹ̀ tún sí right hand side here. Ẹ níbo ló sọ wedding ring sí? Níbo ló gbàgbé ẹ̀ sí?
Ah, baby, I'm sorry.
Ah, mo dáràn. O fi wedding ring sápò níbo à? Ẹni tí gbàgbé.
Ìgbà tí mo fẹ́ ṣe manicure.
It's okay, it's okay. Níbo ló lọ, níbo ló ti ń bọ̀? O mú wedding ring kò gbàgbé sápò, kí nìkan tó fi ń ṣe ní àpò? Okay, right now, what I want now is pick your bag and go back to where you are coming from.
Okay, I should Okay, fine, I will.
Go. Yes.
I love you, baby.
Don't touch me. Don't touch me. Don't use your hand to touch me.
Okay.
Yes. Don't touch me.
All right.
Go.
Good night.
Hey, good night. Go, leave. Come over here. Come here today. Come. Where do you think you are going? You are going no.
Why are you like this? Ó ní kí n máa mi fẹ́ máa bẹ̀ pariwo, ó ní kí n máa lọ, mo dẹ̀ tí ń lọ.
So you too, you want to go back? You want to go back at this time? You want to go back again?
Okay, what do you want me to do?
Again? That you forgot your ring, eh? Inside your pocket.
I'm sorry.
No, just go inside.
Kí ló tó ń gbọ̀n báyìí?
I just don't know. I'm sweating.
Ayé ò le tó tó bẹ́ẹ̀.
Go inside. Don't touch me.
I love you.
I know. Just go inside.
Okay, tó o bá like tí mo dress, máa wọ crop top lọ́la.
You love me, okay.
I'm sorry.
A married woman, look at you. You want to give me high blood pressure. Ah, just go.
Okay, I'm sorry, darling. Baby, I love you.
No, I'm hot. Yeah, I know, I know. Let's go. Let's go.
Take it easy.
Just leave everything alone.
Let me pick my. Oh my God.
Go.
Alhaji, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí mi, ṣé màá máa wò yín kẹ́ máa wà nínú ìrònú gbogbo ìgbà ni? Ìrònú ò kì í ṣọ̀rẹ́ ara. Gbogbo nǹkan tó lè máa fàrònú sínú ọkàn yín, mo fẹ́ jẹ́ kẹ́ gbé kúrò lọ́kàn tàbí kẹ́ wá àtúnṣe sí i. Kò sí nǹkan tó wà láyé yìí tí ò látúnṣe. Àdúrà ni.
Ó ṣeun, mo dúpẹ́ Àlíyá. Ṣé mo dúpẹ́?
Alhaji, mi fẹ́ jẹ́ kẹ́ ka ọ̀rọ̀ mi kún ọ̀rọ̀ ọmọdé.
Àá, àá, Albasit, jẹ́ n bá sọ̀rọ̀.
Okay.
Hello, Albasit. How are you? Ah, mo ń dúrà, mo ń dúrà. Alhamdulillah. Ah, ó wù mí kí n wá ọ́fíìsì àmọ́ agbára ò sí. Exactly, exactly. Ah, okay. Ọláòdé yìí. Ah, lágbára tí Ọlọ́run, ìwọ ni wọ́n gbéṣẹ́ náà fún. Ah, èmi náà fi ọ́ sínú àdúrà bí. Bẹ́ẹ̀ ni. Ó dà kó burú. Okay. Ó dà. I take care too, dear. O ṣeun. Ó dà. Albasit. Oúnjẹ tó ń ṣe ṣó ti ready?
Ẹ ó ti ready, àwọn wò pé bẹ́yà kí n kí wá lọ jẹ́ ní dání.
Ó yá, ó yá, gbà náà. Gbà náà.
Ìjọba yẹn náà. Okay.
Tó pamọ́ lójú ènìyàn, ẹlẹ́dàá ló mọ ohun tó pamọ́. Ènìyàn ń wojú Ọlọ́run rọ́kàn, ó mọ̀ kọ̀rọ̀, ó mọ̀ gbangba. Ààyè ẹlẹ́dàá mọ̀ ohun tó pamọ́. Ohun tó pamọ́ lójú ènìyàn, ẹlẹ́dàá ló mọ ohun tó pamọ́. Ènìyàn ń wojú Ọlọ́run.
Alhaji! Alhaji! Alhaji!
Kúrò mi, kúrò. Bàtà, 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 bàtà. Kúrò mi, kó jáde.
Èèmọ̀ ohun tó rú mi lójú, ó ta kókó, ta ló máa tú? Pẹ́ kí n mọ̀ kó pẹ́rẹ́ mọ́ yá ọ́. Ìtàkùn tó so mọ́ lọ́dẹ lọ́rùn, ó dohun à ń fẹ̀lẹ̀ yọ.
Astagfirullah, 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 inna gafurur rahim. La ilaha illallah, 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 Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Allahu Akbar, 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 Allahu Akbar kabira. Ọlọ́run, ẹ̀yin lolùkápá ìṣòro, ẹ wá bá mi yà Aláàjì nínú ìṣòro tí wọ́n wà yìí. Ọlọ́run, ẹ bá mi yọ wọ́n kúrò nínú gbogbo ohun tẹ́ fi hàn mí lójú àlá tó fa ìbànújẹ́ sínú ayé wọn, ẹ bá mi sọ di ẹ̀rín, káburú má ṣe ṣẹlẹ̀ sí wọn lọ́lá òjíṣẹ́ rẹ tó ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam.
Albasit, congratulations, congratulations. Wípé wọ́n lọ gbé contract ọ̀hún fún. Àkòrìrì, alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Tí mo ti rò bíi pé ẹlòmíì ni wọ́n á gbé fún.
Kí ló dé tẹ́ ṣe rò bí Aláàjì? Ṣé mọ̀ pé Ọlọ́run ní téèyàn bá nílò nǹkan kó béèrè, kó tọrọ lọ́wọ́ òun, òun á ṣe. Kémi tó lọ, mo ti gbàdúrà, Aláwo dẹ̀ dá mi lóhùn. Nígbà tí mo débẹ̀, ìrọ̀rùn ló bọ́ sí.
Àdúrà ló ń gbà, agbára kọ́. Ó kó rere náà.
Màá wọ́jọ́ tí bá tiẹ̀ wẹ̀
Ẹ̀gbọ́n mi, congratulations.
Báwo ni?
Mo wà.
Ó ṣe jàre.
Ṣé wàá pa?
Mo wà òkè.
Really appreciate. Congratulations, Ọlọ́run ṣe.
Ọlọ́run.
Kékeré la rí ìrè tó jẹ́ lè lọ máa tún tọ́ wa nínú ẹbí wa o.
Àmín, àmín, àmín.
Bọ̀dá mi máa padà sí school lọ́la.
Kí ni ìtumọ̀?
Ẹ wo, ẹ ṣáà mọ̀ pé màá ní láti ra one or two handouts, so ẹ máa ní láti send owó sí mi.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, kòkòrò jowójowó, ìwọ fọkànbalẹ̀, máa send ẹsẹ̀.
Ẹ sure?
Ah, ah, fọkànbalẹ̀. Wo èmi gan tiẹ̀ lè wait kó tètè parí education ẹ̀ kó lè wá join mi lẹ́nu iṣẹ́.
Bọ̀dá mi, kò easy, ẹ má worry, ẹ má kánjú, very soon máa join yín.
Wàá mọ̀ pé ti school ó easy ju tẹnu iṣẹ́ lọ tó bá ti join.
Mo ti gbọ́ yín o, nǹkan tẹ́ bá ti sọ, ọ̀ máa tó join yín ṣá.
Kò sí wàhálà. Aláàjì, ẹ̀ẹ́dẹ̀kú tọ́jú àwọn tí jowójowó
Kí la máa ṣe àsìkò
sókè ní Aláàjì.
Ẹ kú jókòó sá.
Thank you very much. Ṣàlàfíà.
Aláàjì ní kí n sọ fún yín pé àwọn ń bọ̀ sá.
Ok, ó ṣe gan.
Albasit. Ṣàlàfíà. Pẹ̀lẹ́. Ẹ fi wálẹ̀ tí wọ́n jẹ́.
Báwo ni ẹ ti ń sìn? Báwo làlàáfíà?
Èmi náà dára, aláàánú wa máa dúró. Pẹ̀lẹ́. Ó ń gbìyànjú ọ̀rọ̀ sísọ kan fún mi ní orí fóònù, àmọ́ ṣé màá ní òye mi ni? Ó ní o ṣí aṣọ lójú obìnrin náà, táwa lórí.
Aláàjì, nígbà tí màá fi ṣí aṣọ lójú ẹni náà, Àlíyà ni mo rí, ìyẹn ọmọ ọ̀dọ̀ yín.
Àlíyà.
Aláàjì, kí ló dé tẹ̀ ń rẹ́rìn? Ṣọ́rọ̀ tí mo sọ fọ́nì ni.
Albasit. Torí nígbà tí màá fẹ́ mọ́mì rẹ̀, ìgbà pọ́njú ni. Àwọn òbí rẹ̀ kọ̀ jálẹ̀ pé kò lè fẹ́ mi. Ìdí náà ń lówó lọ́wọ́. Iṣẹ́ mi gidi gan. Àmọ́ màmá rẹ̀ ó fà kékọ́rí. Ó ní dandandan èmi lòun yóò fẹ́. Ó ní ìgbín tòun ti tẹnu mọ́gi báyìí àfi kóun gùn. Lálọ́ ń pè sẹ́yìn òru ọmọ abẹ́dímọ́kọ́. Ọ̀rìn rí rẹ o, aya mi àtàtà. Albasit, mi ò ní parọ́ fún ọ. Ọmọ dáadáa ni Àlíyà. Tó bá ṣe pé àkọsílẹ̀ ni pé kẹ́yìn méjèèjì tọkọtaya, èmi ò ní lòdì sí, àmọ́ a wọlé àdúrà lé lórí. Tó bá ṣe pé òun ni Aláwo yànda kó fi ṣaya, tó bisimilá, mo fọwọ́ sí i, pàápàá ń fi gbogbo ara sí i, àmọ́ a kò fàdúrà. Àbọ̀rọ̀ mi yẹ ọ́.
Àlíyà.
Nǹkan sàn.
Báwo ni?
Dáadáa ní sà.
Ṣé àlàáfíà ni?
Àlàáfíà ni.
Ẹ ṣáà ń ṣiṣẹ́ yín déédéé.
Àdáadáa, bó o ní sẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹ ẹ dẹ́. Ó dàbọ̀ o.
Àlàáfíà àlíyà.
Àlíyà, báwo ni? Ṣé dáadáa ni?
Dáadáa ni. Ẹ má bínú sá, mi mọ̀ bóyá mo lè rí yín.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, àmọ́ ọ̀rọ̀ Aláàjì ni mo fẹ́ sọ, mi ò dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ bínú sí sà.
Alájí kan ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ ní kò sí nǹkan kan.
Ọlọ́run ò jẹ́ sà.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká lọ sọ̀rọ̀ nínú mọ́tò.
All right sà.
Ẹ bàbá.
Ọ̀gá mi sà, Kẹ́mi Ọlágún sà, ẹ̀mí yá sí slow.
Ṣé àlàáfíà ṣáà ni?
Adúpẹ́ sà, adúpẹ́ sà, ẹ̀sẹ̀ Àlíyà.
Tí n bá padà wá, màá máa rí ẹ fọkànbalẹ̀ ni mo promise yín.
Ọ̀dà sà, ọ̀dà sà, ẹ̀sẹ̀. Kìsì mẹ́rẹ̀ sà, I trusted you, ẹ̀sẹ̀ gbọ́. Ọ̀gá gidi nu, wọ́n á fún yẹn ní nǹkan sá. Ọlọ́run máa ṣàyè wa bí ayé ajá o. Bọ́ jẹun láàárọ̀ yóò gbó, bọ́ jẹ lọ́sàn-án yóò gbó, bọ́ jẹ lálẹ́ yóò gbó. Sọ́ọ̀pọ̀ ọ̀dà ọmọ ọ̀gá mọ̀ ni. Bẹ́ẹ̀ wo jẹ rẹ̀ tí wọ́n fi ń ra ẹran fún tí ń jẹ déńdé owó tí bàbá mi fi kọ́ bọ́ngálò tá à ń gbé l'Ógbómọ̀ṣọ́ ni. Ní wọ́n tó ń pariwo.
Ifá, ṣó dẹ̀ fojú ẹ méjèèjì rí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn ni pé Aláàjì ṣe oògùn owó ni.
Rárá o, ifá títẹ̀ ò kì í ṣoògùn owó o.
Ifá títẹ́ òkun ṣe oògùn owó. Kí wàá ní?
Wọ́n máa ń fi ifá títẹ̀ lànà fún èèyàn ni láti jẹ́ kẹ́ni náà mọ àwọn nǹkan tó jẹ́ èèwọ̀.
Irú èèwọ̀ wo?
Ẹlòmíì wọ́n máa ní kó má wọṣọ pupa. Ẹlòmíì wọ́n máa ní kó má jẹ nǹkan tí ó bá ń fàyàwọ́. Ẹlòmíì wọ́n máa ní kó má jẹ nǹkan ẹlẹ́jẹ̀. Tónítọ̀hún bá dẹ̀ pa gbogbo àwọn nǹkan báyìí mọ́, tó pa àwọn òfin yẹn mọ́, ọ̀nà máa là fún onítọ̀hún.
How come you know so much? Ṣé ìdílé àwọn onífá ló ti wá ni?
Bàbá mi ló tẹ̀fà.
Bàbá ẹ̀ ló tẹ̀fà. Ẹ má bínú. Ẹ kí wàá ló dé tó ń ṣerú iṣẹ́ yìí? Torí gbogbo nǹkan tó sọ sílẹ̀ yìí, ó yẹ kí bàbá ẹ wà nù owó, kán wà nù ọlá.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kádàrá. Kéèyàn tẹ̀fà kò ní kó lówó lọ́wọ́, kò dẹ̀ ní kẹ́ni náà má lówó. Ah, yóò àmọ́ ebi ò pa wá. Ìgbà tí bàbá mi gba Islam lọ lọ dàfánù. Wọ́n dẹ̀ sọ pé ẹni tó bá dàfánù la fi ń kó. Wọ́n padà bọ̀ láti ibi tó ti lọ dàfánù ni bàbá mi ti ní accident èyí tó mú ẹ̀mí wọn lọ.
Subhanallah. Subhanallah. Ẹ ṣé ifá tán dànù yẹn, ṣóun ló jẹ́ kán l'accident ni?
Allahu alam, Ọlọ́run nìkan ló yé. Àmọ́ ní ti Aláàjì, Ọlọ́run ti fọ̀nà àbáyọ hàn mí.
Kí lọ́nà àbáyọ?
Àdúà.
Àdúrà.
Àdúà. Àlíyà.
Sà.
Àdúà.
Bẹ́ẹ̀ ni sà, àdúà ò sẹ́wọ́fọ̀lẹ̀ mọ̀nìn, àdúà ní dààmú mi ni.
Àdúà.
Yetunde. Ìwọ náà, mo kàn fẹ́ kó o fi ojú inú kó kàn fi wò. Ẹ ṣé nǹkan tó ń ṣe fún mi, ṣé ó wà okay? Ẹ Yetunde, just look at yourself. Hmm? A married woman kó máa wọlé lóru lóru. Àtìgbà tí mo ti wà ní leave for like a week now. Ẹ Yetunde, òru ló fi wọlé. Kí ló ń tà? Kí ló ń tà ní time yìí? Ẹ
Ọjà ni mo ń tà.
ọjà ni wọ́n ń tà. Yétúndé, ṣe wà òkè ṣá? Tó bá yà wá sọ pé mò ń bínú. Ẹ wàá sọ pé mò ń bínú, ó dàbí ẹni wípé ọjà yẹn ṣọ́ọ̀bù ẹ̀ ó fẹ́ kí n lock ẹ̀ pa àbí ó fẹ́ kí n tì pa.
Yeah, o lè ti pa. But you can't stop me from going out, you know?
Oh, interesting. Interesting. Nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí wípé mi ò lè pàṣẹ fún ẹ mọ́ àbí? Ẹ́ èmi ò lè pàṣẹ fún ẹ mọ́, mo ò ní right lórí ẹ mọ́. See, let me remind you. Hmm? Let me remind you something. Ìgbà tí màá mú ẹ kúrò lọ́dọ̀ àwọn parent ẹ, they collected money from me. Wọ́n gba owó lọ́wọ́ mi. Ṣé o ti understand? Wọ́n gba owó lọ́wọ́ mi. So o kò lè máa ṣe anyhow. Kò máa sọ pé o lè jáde at any time. Kò possible. Kí ni gbogbo eléyìí náà?
Baby, o lè pàṣẹ lórí mi. In fact, o ní àṣẹ lórí mi.
But I want you to know something that òfin tó mú ẹlẹ́hà, òun ló mú ẹlẹ́gùn. Ṣé you know? You should be a good leader by example. Ìwọ náà dẹ̀ ló tún máa ń sọ fún mi pé step tó bá ti tọ̀ ní kémi náà take. Mi ò rò pé nǹkan tí mo ṣe wrong. Òun wọlé lóru, èmi náà wọlé lóru. Èmi máa ń pariwo tẹ́lẹ̀. Ìwọ náà dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń pariwo, so èmi rò pé ó wrong or something. I don't know why you're doing all this. Ó kàn fún mi ní headache. Ìgbà tí mò ń pariwo, ó ń complain pé mò ń pariwo. Mo tún gentle, ó ń complain. Tí bá ṣe nǹkan báyìí, ó ní mò ń pẹ́ wọlé. Ó ní mò ń sanra, mo tún try láti lose weight. Ó ní mò ń wọ̀wọ̀kuwọ̀. What do you want? I don't know.
You see, Yetunde, mo agree pẹ̀lú nǹkan tó sọ yẹn. But mo fi ń dá ẹ lójú wípé mo máa change. Please pardon me, please. Jọ̀ọ́. Oh, okay. Okay, mo fẹ́ ṣèlérí fún ẹ báyìí wípé èmi Olúwaṣèyí Ọlájúwọ̀n, mo fi ń dá ẹ lójú wípé mi ò ní ever parọ́ fún ẹ mọ́. Gbogbo nǹkan tí mo bá ń sọ fún ẹ àbí gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ń gbé, òtítọ́ ló máa máa jẹ́. Jọ̀ọ́ torí t'Ọlọ́run, dáríjì mi, please.
Èmi náà fi ń dá ẹ lójú pé mo máa change. Ìyẹn tó o bá change ni o. But tó o bá change, o máa bá mi ńbẹ̀. And I will make you happy forever and ever.
Thank you very much.
You're welcome.
Thank you very much. I am so happy right now.
I'm happy
I am happy. And I'm promising you that my resume iṣẹ́ lọ́la.
Okay.
Tí n bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, màá pick ẹ ní shop.
Are you kidding me?
A máa lọ ṣe fàájì.
Yeah, now. Thanks so much, baby.
Come, come, Come.
I love you.
I love you.
I love you too.
Nǹkan tí mo ṣe fún ẹ, màá ṣe fún ẹ lálẹ́.
What's that?
Oh my God. Let's go inside.
Oh.
Nǹkan tá à ní.
Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe alhamdulillah.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká tún ṣe alhamdulillah.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká dé ọpẹ́ wa náà ládé pé alhamdulillah rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀. Torí pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín tó pọ̀. Àwọn ẹlòmíín wà pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ yìí tó jẹ́ pé Ọlọ́run á ti bí ẹ̀mí á dẹ̀ gé. Ṣùgbọ́n pẹ́yìn tún wà, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Lóòótọ́ ifá títẹ̀ kò ní à ń gbẹ̀jẹ̀ èèyàn nínú, ká má dàpọ̀ ifá ọ̀tọ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa ifá títẹ̀, èèyàn ò gbọ́dọ̀ mọ́ sọ wípé ifá ń gbẹ̀jẹ̀. Ifá kọ́ ní ń gbẹ̀jẹ̀, àwọn tó kú ni a ti kọ́ pé wọ́n ò kú ni, báwọn ti kọ́ tiwọn nu. Àmọ́ Alhaji, nígbà tẹ́ ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún mi, lèmi náà ti wọlé àdúrà ọlọ́jọ́ mẹ́ta. Nínú ètò àdúrà tí mo ṣe, àwa fi hàn mí pé ẹ̀yin náà tún dá wọn gbọ́n kan yàtọ̀ sọ́rọ̀ Ifá, ẹ dá wọn gbọ́n kan bí kéèyàn kóná mọ́ nǹkan.
Mísọ̀nà.
Náà.
Ẹja náà lóòótọ́. Ṣe rí, kò sóhun téèyàn lè ṣe ń gbà pọ́njú. Gbogbo èyí tó ṣẹlẹ̀ yìí tá a fi débi tá a wà yìí, nígbà ìpọ́njú ló ti ṣẹ̀ wá. Lóòótọ́ mo tọ̀ àwọn adáhunṣe, àwọn tàbáláyé, mo tọ̀ wọ́n lọ́ngbà náà bí nǹkan ṣe ń lọ. Wọ́n tẹfá, àṣẹfá, wọ́n dájọ́, àmọ́ ọjọ́ tó dá bí ìgbà tí ò ní wáyé ni. Wọ́n ṣà ń tẹnu mọ́ kí ní sùúrù, kí ní sùúrù. Àwọn wọn kọlá mọ́ mi, àmọ́ tí wọ́n ń pẹ́ jù lọ́jọ́ tèmi, n bá tún padà lọ bá bàbá. Bàbá, ẹ bá ń kóná mọ́ kínní, mi ò lè ní sùúrù mọ́. Èmi ò wá mọ̀ pé ibi tí gbogbo ẹ̀ máa já sí lélẹ̀, ájò ara mi ni mo ń ṣe, ẹ̀mí ẹ mọ́.
Ẹ bọ́ ti máa tẹ́ǹdì gbogbo eléyìí jẹ́ kẹ́mi ogun. Ẹ bàbá wa, ibi tọ́rọ̀ wa dé, àdúrà náà ni.
Àdúà sayful mu'minin.
Àdúrà òun ni ìdààmú mi ni.
Afárá Kí ni fàwákì sọ?
Anakumla. Fa'arifuni qabla an ta'buduni wa ma lam ya'rifuni fa kayfa ya'budun.
Ọlọ́run ẹ wá mi síwájú kẹ́ ẹ tó sìn mí.
Torí ẹni tí ò bá mọ Ọlọ́run báwo ni ó ṣe sí Allah?
Bẹ́ẹ̀ni, ẹni tí ò bá mọ Ọlọ́run bó ni ó ṣe sí lọ́hùn. Ẹ jẹ́ ká wọ́ Ọlọ́run, ká mọ Ọlọ́run tá à ń sìn, ká má dápọ̀. Èyí ò gbúdọ̀ dápọ̀ rárá. Ẹ àmọ́ mo tún bá yín dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
Alhamdulilayi.
Ẹ ní báyìí, a wọnú Àlùkùránì, a ké Suratul Mulk, a wàá ṣe istigifar, ká fi ṣàdúrà fún àwọn Aláàjì, kọ́lọ́ ń fàṣìṣe wọn jì wọ́n, kó dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ máa ṣàmì.
تبارك الذي بيده الملك وعلى كل شيء قدير.
Àmín.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق السبع سماوات طباقا وما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
Àmín.
ثم يرجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا الذين كفروا بربهم أصحاب جهنم وبئس المصير.
Àmín.
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
Àmín.
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج
Àmín.
Ẹlẹ́dàá ló mọ ohun tó pamọ́. Ènìyàn